Òmìnira orílẹ̀-èdè Yorùbá. Mi ò polongo fáráyé. Èmi ò sọ nípa orílẹ̀-èdè yóò. Ohun tí mo fẹ́ ni mo fẹ́. Èmi fòmìnira orílẹ̀-èdè Yorùbá. Ọmọ aládé ni wá látòdì ọ̀run.
Adé orí ọ̀kín kì í ṣẹgbẹ́ ẹyẹkẹ́yẹ. Adìyẹ dìyẹ ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ bàbá rẹ̀. Èmi yóò polongo fáráyé. Èmi yóò sọ nípa orílẹ̀-èdè mi. Ohun tí mo fẹ́ ni mo fẹ́ o.
Èmi fòmìnira
Orílẹ̀-èdè Yorùbá.
Mi ò
Lóko fáráyé. Èmi yóò sọ nípa orílẹ̀-èdè mi. Ohun tí mo fẹ́ ni mo fẹ́ o.
Èmi fòmìnira
Orílẹ̀-èdè Yorùbá.
Ìlú tọ́lọ́run fẹ́ lọ́lọ́run yàn.
Ilé ìtẹ́ni bá tẹ̀ fi ṣe Koiki Media ká fi eléyìí ṣe à ń bọ̀, ẹ má bínú ẹ̀ tẹ́ wà níbẹ̀. Bàbá rẹ̀ wá, ó tún yọ wá, ó ṣe wá lógo, ó tún fún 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 fún. Èmi yóò kọ́ lóko fáráyé, èmi yóò sọ nípa orílẹ̀-èdè mi. Ah, ohun tí mo fẹ́ ni mo fẹ́ o.
Èmi fòmìnira
Orílẹ̀-èdè Yorùbá.
Mi ò
Lóko fáráyé, èmi yóò sọ nípa orílẹ̀-èdè mi. Ohun tí mo fẹ́ ni mo fẹ́ o.
Èmi fòmìnira
Orílẹ̀-èdè Yorùbá.
Ọlọ́run dìde.
Jọ̀wọ́ má ṣe fúnra. Yé ìyà yìí tó jẹ́
Ó pọ̀ jù lórílẹ̀-èdè.
Ṣe bí ọ̀rọ̀ kan àwọn olóore jẹ.
Bàbá mi dìde, jọ̀wọ́ jẹ́rìí ara rẹ̀.
Èmi yóò polongo fáráyé, èmi yóò sọ nípa orílẹ̀-èdè. Mo kí gbogbo wa pé ẹ káàbọ̀ sórí ètò.
Ohun tí mo Èmi fòmìnira
As we like to appreciate Manchester, even though with short notice, Manchester has done well.
Bá mi sọ̀rọ̀ ìtùnú sílẹ̀ Yorùbá.
A dúpẹ́ fún gbogbo ẹ̀yin ará Manchester.
Àní
Gbogbo yín pátápátá là ń kí lẹ́yọ kọ̀ọ̀kan.
Ọmọ olówó ayé ṣàmì.
Àwọn tí Manchester bínú tán pátápátá ni o.
Ọmọ aláṣọ ayé wa kìsà.
As we continue to move from city to city, from town to town, bẹ́ẹ̀ ni. Àníṣe mo kí gbogbo àwọn sí Manchester pátápátá. Ọlọ́run ọba nìkan ló lè san yín lẹ́san. Kò sí ta lè fún yín ta lè fi compensate ara wa. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ díẹ̀ ká tó máa lọ sùn. I say good evening and welcome as you're joining the broadcast. I welcome you all. We must not give up and we must not back out. Ilẹ̀ ti ṣú, so my voice will not raise and I'm not in my house. But again, I'm in my house. Iṣẹ́ wa fúnlẹ̀ wa, forílẹ̀ òbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fàyè Ìbẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà, dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Mo máa kí gbogbo ọmọ Yorùbá pátápátá, my beautiful aunty Tèmítèmí. Aunty yẹn láti bò síbò. Aunty yẹn, she's very very beautiful. Ah, mo rí ẹ̀gbọ́n mi ní Japan, Akura. Mo ṣí fìlà fún yín, kò ní bàjẹ́ fún yín. Mo kí gbogbo ọmọ Yorùbá pátápátá. Ẹ máa sọ pé bọ̀bọ́ iṣẹ́ kò kí ń rẹ̀ ni, ó máa ń rẹ̀ ẹ́. But mo ti mu pepper soup, turkey pepper soup, àti mu Origin. Mo kí yín, ẹ̀gbọ́n mi Akura. Àwọn ti Japan nìyẹn. Bí wọ́n bá dé Japan nìyẹn, wọ́n mọ̀ pé òun dé ìlú. 20 minutes past 12 midnight, èní ní 19. A ṣì wà ní Manchester. We are not back to London yet. Birmingham, we are coming tomorrow. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà ní Birmingham, we're gonna be in Birmingham tomorrow before we head back to London. Muriembe Aziz Matami, mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí. My name is Ọláyọmí Koiki, bí gbogbo yín ṣe mọ̀. A ní ká dúpẹ́ fún àwọn Manchester. It's a short journey in terms of time tá a sọ fáwọn èèyàn pé à ń bọ̀ ní Manchester. Every one of them turned up and mo ṣí fìlà fún wọn. Kódà a kọ́kọ́ dúpẹ́ fún gbogbo àwọn ìyá lálùbáríkà àtàwọn ẹ̀gbọ́n àtàwọn dádì tí wọ́n wá. The weather was very bad. Kò dàbí weather tó hot lánàá. Ẹ má bínú, mo ní lè pariwo púpọ̀. Inú ilé náà ni mo wà torí pé ṣe rí àwọn ọmọ Yorùbá, ìfẹ́ tí a ti ní síra wa látayédáyé, ìfẹ́ èèyàn lè kúrò, kò síbi tó bá lọ. Kò ń ṣe pé torí pé àwọn èèyàn mọ Koiki Media àbí wọ́n mọ Heritage. Mo rí ẹ̀ ń bẹ̀ Matthew ní Ifọ̀. I think we started announcing Manchester under 48 hours. Ọ̀pọ̀lọpọ̀ tẹ̀ wá wí ẹ̀ pé à ń bọ̀ ní Manchester. Ẹ má bínú, ó wá bẹ́ẹ̀ ni. The next one, a ṣàlàyé fún yín, kò ní bàjẹ́ fún yín, ìyá mi Liz dáadáa. These are powerful individuals and I appreciate every one of you. Ẹni tí n bá dárúkọ, ẹ má bínú rárá. Mo kí ń bẹ̀ ìyá mi Mariam, mo kí ìyá mi, bàbá mi Adéoyè, David Adégòkè. Ẹni tí bá rí, màá dárúkọ yín, but tí n bá dárúkọ, mo ò fojú pa anybody rẹ́. We are live on all the platforms: Instagram, Facebook, Twitter. Are we live on Twitter? Yes. Koiki Media. It's because of you. Ẹ̀yin tí ẹ ní Koiki máa bá ṣẹ́ ẹ lọ, kí iṣẹ́ má bàa dúró. Kò ń ṣe èmi lẹ́ ń ṣe fún ọ, à ń ṣe fún ìran wa ni. Mo rí ń bẹ̀ bàbá mi Kìlání. I send my greetings and not condolence because wọ́n tí ẹni tó wà lọ́sípítù yẹn, we hope it will be okay ní Ìsẹ́yìn. Ẹni tó bá wo show tá a ṣe lálẹ́ àná, the first caller was the coordinator of Ìsẹ́yìn. Àwọn Fúlàní attack wọn lénìí. I cannot show the video. Ẹ bá wa máa ṣàdúrà fún àwọn tó wà lọ́sípítù kó survive it. At least Multiple people were injured. Ẹ má béèrè pé kí ló dé táwọn náà ṣe jàǹbá padà fi Fúlàní. I'm not gonna go into that. But I just want us to know that Fulani are still very active. Ẹni tó bá lọ wo program tá a ṣe ní alẹ́ àná, èyí tí mo ṣe tí mo wọ aṣọ bí eégún. After tí mo bẹ̀rẹ̀ sí gba call, mo rí ń bẹ̀ ìyá mi yèyé Olúwa àbọ̀ Olúwa. Mo kí Mr. Alabi lẹ́ẹ̀kan sí, mo kí Mr. Sikiru Alani, mo kí Alubarika Vis Alubarika Yisa. Mo ṣe sàlámù àlékún fún gbogbo mùsùlùmí, mo kí gbogbo ẹ̀yin Christian, mo kí gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe. Mr. Ola, can you recruit indigenous of Omo Yoruba for more training abroad so that we can get the gallant for the case of the war? A máa train ara wa. Kódà mo ṣe wo fíìmù kan tán nísìnyí àti Heritage àti ìyá wa tó host wa. Mo ní dárúkọ wọn. Hòtẹ́ẹ̀lì la fi lọ sùn. Wọ́n wá ń bi wá pé mo rí ẹ̀ ń bẹ̀ ọmọ Yorùbá àtàtà Olú. He came all the way to, I tell you pé gbogbo àwọn táwọn wòra wa báyìí ten comment à ń ṣe ghost. It's just that some of us are far away from each other. Tí bá dé Japan nísìnyí, kò sẹ́gbọ́n mi Àkúrà, wọ́n máa make sure pé wọ́n rí mi kí n tó kúrò ní Japan, and that goes to any other countries tá a bá wá. So a lot of people that you think that are writing comment or listening, you think they are ghosts. They are not ghosts. They are individuals that watch our program. So, and a lot of them, some of them have seen us before, some of them have seen me for the first time. Yesterday, we had a caller from Iseyin, the coordinator, but I can confirm that a lot of our boys were attacked. Very, very powerful attack by the Fulani. Mo kí ìyá mi Gbémilékè. Ẹ bá máa fàdúrà ràn wọ́n lọ́wọ́ pé kọ́lọ́n kó jẹ́ kó survive ẹ̀, àwọn tó wà lọ́sípítù. Fulani is still very active. From there, I come back again to Manchester. Mo kí ìyá mi Adébímpé. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ ni mo fi ń dárúkọ gbogbo yín. Ọmọ tó bí dáadáa ni mí, tó dẹ̀ gbọ́ ẹ̀kọ́. Ẹ máa ń bá mi sọ̀rọ̀ tí mo máa ń gbọ́. Kódà tí bá ń ṣe program, irú ìgbà tá à ń ṣe program lánàá, èèyàn kan wọ́n send message sí mi pé kí n ṣe analysis bàbá tí wọ́n gé lọ́wọ́, káwọn èèyàn má rò pé bí mo fi bàbá yẹn mo fi ń ṣẹ̀fẹ̀. And I listen, torí pé kò mí pé torí pé àwa lórí kámẹ́rà ká wá sọra wa di Ọlọ́run. Èyí tí máa ṣe tí máa fi jọra mi lójú, Ọlọ́run ní jẹ́ ká ṣe. Ọlọ́run dẹ̀ ní jẹ́ ká bàjẹ́ níwájú ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa. Ìyá wa Onítìrí spoke to me just about an hour ago. Wọ́n ní kí n sọ fún gbogbo ọmọ Yorùbá pé kẹ́ má wo gbogbo tó ń lọ ní Èkìtì, kẹ́ jẹ́ kí ìrẹ̀wẹ̀sì kó kó sí wa lára. Wọ́n ní kí n máa sọ fún yín pé Yorùbá Nation ó ti wà lọ́wọ́ wa, and I have the evidence. Orí fóònù tí mo fi ń ṣe Koiki Media yìí, orí ẹ̀ ló fi pè mí sí. Tí bá jáde lórí broadcast yẹn for few seconds, mo kàn fẹ́ wo time yẹn, just for you to know that I spoke to her and she sent me to you. The call was made at exactly 22:35. That means mo bá wọn sọ̀rọ̀ ní aago tó ṣẹlẹ̀ nísìn is 12:30. I spoke to Mrs. Abiola Onitiri at 10, ṣé 22 ni mo pè lẹ́ẹ̀kan, at exactly 10:35 p.m. Wọ́n ní kí n bá wọn sọ fún gbogbo ọmọ Yorùbá pé mo rí ẹ̀ńbẹ̀ Bashiru Mustapha pé gbogbo ohun tí ẹ̀ ń rí ní Èkìtì, ká má jẹ́ kí ìrẹ̀wẹ̀sì kó wà ní ara wa. A ṣì wà ní Manchester, àti kúrò ní Manchester. We're heading to Birmingham tomorrow. Street evangelism la pè. Àwọn tí wọ́n ní wọ́n lè wá sí London, àwa máa lọ bá wọn ní àdúgbò wọn. A máa sọ fún yín in advance ibi tá a bá fẹ́ lọ so that kò ní máa jẹ́ pàjáwìrì. We hope to go to as many cities and towns in England and Wales. But Mrs. Onítìrí Abiola, Ẹ má bínú pé lighting ẹ lè wà a little bit. Yàrá tí wọ́n fún mi, mo sọ fún yín pé àwọn èèyàn kò síbi tá a bá wà, we live very comfortable, but a kò lè wálé ni. It's a very big room. Bẹ́ẹ̀dì tí máa sùn méjì ní bẹ́ẹ̀dì yẹn, ìkan wà níbí, èmi nìkan náà ni, ìkan wà níbẹ̀ yẹn. Bàbá mi Heritage wà nísàlẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ ìyá wa tí wọ́n gbà wá lálejò. Kódà wọ́n láti bẹ̀rẹ̀ pepper soup yẹn from the fresh ni, kò ń ṣe ìtọ́ṣe nínú freezer. Turkey pepper soup ni, àdẹ̀mú Origin Zero lé lórí. Mo dúpẹ́ lọ́wọ́ wọn. Hotel la fẹ́ lọ dé sí. Kódà a fẹ́ máa drive padà lọ sí Birmingham ni. Mo kí Alájà Ìrọ̀rùn ló bá dé. Mo kí ìyá Òdùà. Mo lè má rántí gbogbo wọn, but Ọlọ́run rántí gbogbo yín, Ọlọ́run mọ̀ yín. Èmi kọ́ lẹ̀ ń ṣe fún, kò ń ṣe Heritage lẹ̀ ń ṣe fún. À ń ṣe fún pé kí ìran Yorùbá, kí ọ̀nà lè kọjá. Mo ṣí fìlà fún ẹ̀gbọ́n mi Báyọ̀ Olúwasanmi, Canada lẹ̀gbọ́n yẹn wà. Ẹ máa rí átíkù wọn lórí Sahara Reporters. He's been writing for as long as I can remember, years back, about the atrocities and the injustice of Nigeria. Ọmọ Yorùbá tàtà ni wọ́n. Lẹ́ẹ̀kan sí, mo ṣí fìlà. Àwọn ẹ̀gbọ́n tiwa nìyẹn. Ẹlòmíà máa rò pé, "Ah, bọ̀bọ̀ tó ń sọ̀rọ̀ yìí, ṣé ojú báyìí náà lọ ni?" No, we have people that are much more intelligent. Ìyàtọ̀ tó kọ̀ wá ni pé àwọn nǹkan tí wọ́n ní writing ni. Èmi ò lè kọ, mo lè kọ̀wé púpọ̀. Mo gbọ́yìnbó, mo dẹ̀ lè kọ lẹ́tà, but when it comes to articles, o láti ṣe research. But pé ká sọ̀rọ̀, I'm sure pé bàbá mi Heritage, bàbá yẹn ti fẹ́ lọ sùn, but I'm sure that they know the energy pé bàbá yìí ṣì máa ṣe program lálẹ́ yìí. Mo sọ fún ìyàwó mi pé even if it's one hour, I will still come out, because people are expecting us to say something continuously. The moment a bá pa broadcast, yes, ẹ máa gbọ́ ẹlòmíì, ẹ máa gbọ́ ẹlòmíì, but people want to know what is going on at every point of time. Lẹ́ẹ̀kan sí, kí n tún padà sí ọ̀dọ̀ ya MKO Abiola, Mrs. Modúpẹ́ kọ̀mọ́sí mi máa ní kí n make sure pé mo pronounce it properly dáadáa, Mrs. Modúpẹ́ Ọlá Onítìrí Abiola. Wọ́n ní kí n sọ fún gbogbo wa pé ẹ má feel concern nípa tó ń lọ lẹ́kìtì in terms of the election, because wọ́n ní àwa sọ pé gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, a ní force anybody kó má ṣe ń tó fẹ́ ṣe, but èyí táwa fẹ́ ṣe yẹn, àwọn náà lè force àwa náà ká má ṣe. Ẹ gbọ́rọ̀ yẹn dáadáa. Mo rí yín bẹ́ẹ̀, bàbá mi Ìbùkún, a máa yẹ yín ní gbogbo ìgbà. Ìyá mi Comfort, not because of anything or she thinks that she knows me, she gives super chat, but one thing I know about her is tó bá lọ ṣe night, gbogbo ìgbà tá à ń ṣe rally yẹn, you will see her, she will come down even though she's tired. Mo dúpẹ́ lọ́wọ́ yín. These are part of the last people tá jọ lọ ṣe rally, even though I knew that on Monday that coming week wọ́n máa release Ìgbòho, but nígbà tí Ìgbòho sọ fún mi, Igboho was able to say hello to those at the rally. He didn't say anything, but I called him on a video call. He's no longer in the where we cannot speak to him, but I cannot bring him on the show, and I'm sure you all understand. But during the rally that we had today, I called him on a video call and he was waving and everybody was shouting. Ẹ̀rí bí kan nínú fídíò yẹn, àwọn yẹn parí Igboho is because I made a call to him. And that's all people need to know. I'm sure people have been seeing his picture with people that have been had opportunity to be with him. So, and as a spokesman, ibi tí bá l'opportunity pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan àwọn kan máa ń bá sọ̀rọ̀, but not direct call to him. I will just put him on a speaker and you can say hello to him. That's all. I cannot give you any more information more than that. Mo fẹ́ ka comment ẹ̀gbọ́n mi Báyọ̀. Yorùbá nation is not contingent on 2023 elections. Who becomes the president? For all we care, a cow can be sworn in as president of Nigeria. That's it. Ṣé rí A lot of people say, "Ah, Koiki ṣe bó ní wọ́n ní ṣe election l'Èkìtì, wọ́n ní ṣẹlẹ̀." Ṣẹ́rí, we are not going to force people not to go and do what they want to do, but àwọn náà lè force àwa and stop us. Ẹ gbọ́ àlàyé yẹn, and that's the message that I, Ọláyọmí Koiki, spoke. Kódà miss call wọn ni mo rí, because nígbà táwọn pè, àwa mú pepper soup lọ́wọ́. So ìgbà tá a máa fi padà sí parlour, and I was watching a movie. Mo fẹ́ kí gbogbo èèyàn tó bá ní Netflix, bàbá mi Heritage ló sọ fún mi lórí fíìmù yẹn, àwọn tí wò ó. You have to go and watch it. It's another film that I want everybody to go and watch on Netflix. Mo fẹ́ morúkọ ẹ̀ jáde. I want us to take note of that. Orúkọ fíìmù yẹn jẹ́ Aru Mẹ́ta lórí Netflix. It is how the British did the same thing with us in India. There's a lot to learn on this movement. Èmi máa tún wò again, but ẹni tó bá ní Netflix, Aru Mẹ́ta, ẹ type ẹ̀ sórí Netflix. Go and watch it. It will tell you how we need to be patient, how we need to be united. Ta ló ti wo fíìmù yẹn nínú gbogbo àwa tí a wà lórí broadcast lálẹ́ yìí? Aru Mẹ́ta, Indian film ni, but it is how the British, the same thing tó ṣe fáwa náà. Has anybody watched it before? Mo kàn fẹ́ láì dí àbí anybody ti wo fíìmù yẹn. 3R, yes. Ṣẹ́ni kankan ti wo fíìmù yẹn rí? Ẹni tó bá ti wò, ẹ kàn sọ pé, "Yes, I've watched it before." Èèyàn kan ní, "I've seen it." Àwọn yẹn àmọ́ pa àwọn yẹn wà lórí Netflix bàjẹ́. Okay, so that means one person have watched it before. Mo bẹ̀ gbogbo ọmọ Yorùbá, torí Ọlọ́run, torí Ànábì, torí Jésù Kristi, torí inshallah, ẹ lọ wo fíìmù yẹn jọ. Ha! Àtúkọ̀ ọgbọ́n tó ju ọgbọ́n lọ. Sórí ẹ lè rò pé bí Kóìkì ní ọgbọ́n, tẹ́yìn náà bá tún lọ wo fíìmù yẹn, ẹ̀yin náà tún derive ọgbọ́n tó pọ̀. Aró Mẹ́ta ni. Ẹ find time lọ́la, ẹ̀yin tẹ́ bá ní Netflix, ẹ kàn play ẹ̀. Èmi máa tún tún wò tí bá dé London padà. Èèyàn kan náà ti wò. Is a very powerful move, powerful, very powerful, just like Bigger Than Africa. But ibi tí mo fi lò kọ́ nìyẹn. So n tí ìyàwó MK wo ní kí n sọ fún gbogbo wa ni pé yes, ẹ lọ wo Ìyá Mi Abímbọ́lá, is a very powerful film. Ẹni tó bá ní Netflix, Aró Mẹ́ta, ẹ kàn type ẹ̀ sórí Netflix. Mo bẹ̀ gbogbo ọmọ Yorùbá ni, ẹ rí ọgbọ́n kọ́ níbẹ̀. Ṣẹ̀rẹ́ ẹ̀yin tí ẹ wà nílé, mo mọ̀ pọ̀pọ̀lọpọ̀ ní Netflix, and I don't know how you're going to watch it. Èèyàn kan ní is a very nice movie. Okay, it will be very good tó bá yẹ pé a lè project ẹ, pé mo lè gbé wá pé kí n show ẹ lórí Koiki Media, but you know it's not possible, ó máa di copyright. But if you can ṣe rí intagbedani, we will fight it from different angle. Please, what is the name of the film? It's called Double R, Arometa. And if anybody knows the full meaning, ẹ lè bá type ẹ̀ síbi kìíní. Èèyàn kan ní, "I just started watching it now." Ah, ẹ̀yin ò tẹ̀ fi slow down. Èèyàn kan ní, "That film was painful, but there's a lot to learn from it." Ṣẹ̀rí movement agbédání, ẹni tó bá wo film yẹn, it will give you another angle of what we are doing. So, and that correlate, ṣé òyìnbó yẹn right? Yeah, ó correlate pẹ̀lú nǹkan tí ìyàwó MKO Abiola ṣe pè mí lálẹ́ pé kí n jọ́ bó ṣe sọ fún mi nìyẹn, pé kí n jọ́ kí n sọ fún gbogbo ọmọ Yorùbá pé kẹ́ má feel down. Ẹ mọ̀ pé lómi máa feel concern pé, ah, ọmọ gbogbo Yorùbá nation tá à ń ṣe iṣá ṣe pọ́ tó máa ṣe election lẹ́kìtì. Ah, Kóìkì, gbogbo pẹ̀lú gbogbo ẹnu tó ń já wáyà, tó ń já wáyà lórí social media, bó tó bá láǹfààní àti lọ wo fíìmù yẹn, ó ṣeé ṣe kí ìwọ náà rí ẹ̀kọ́ kọ̀ọ̀kan nínú ẹ̀, torí pé mi ti rí kọ́ lẹ́nu ẹ̀ lálẹ́ yìí. Ìjà tá à ń jà lọ́wọ́ ẹ̀, I'm not sure if it's on YouTube. I don't know.
I wouldn't be able to tell you. I watched it on Netflix. It is a very powerful one that can help us. Yeah, R mẹ́ta ni, yeah, R mẹ́ta. R for Romeo, àbí R for rabbit, àbí R for robot. Ẹ má bínú ẹ̀yin tẹ́ wà lórí Ọláyọmí Kóìkì. I know the camera, I don't know why it does that, but I'm sure you can hear me and you can still see me. Èèyàn kan ní it's on YouTube. Okay. Èèyàn kan ní it's on YouTube. Okay, maybe I'll take sórí. Mo kí bàbá mi Sulaiman. So let's just come back again. Mo fẹ́ kí gbogbo àwọn tó wà ní Manchester pátá, àtẹni tó wá, àtẹni tó wá. Ẹ má bínú pé bóyá ẹ tètè gbọ́ pé ẹ̀yin náà bá fẹ́ wá. Gbogbo yín pátápátá ni mo kí, èmi àti bàbá mi Heritage. It's just something that was thought about and I was told and I said, "Ah, kí ni Jerome ń ṣe nílé? Àwọn ọmọ Oòduà ní bínú tí bá kúrò nílé for the weekend." Especially we tend to go around in London. I show you London. Tó bá dọ̀la ká tó jáde, màá show yín ní area yìí díẹ̀ kẹ́kọ̀ọ́ fi rí bí Manchester náà ṣe rí. Ẹ rí pé àtẹni tó ń gbé ní London, àtẹni tó ń gbé ní Manchester, iná ló wà níbí báyìí nísìn. Kò sí pé èèyàn gbé ní Manchester kò wá síná, kò sómi. Ṣe rí nígbà tí mo lọ tọ̀ nísìn nísàlẹ̀, mo flush ni, kò ń ṣe pé mo ṣẹ̀ da omi sínú korobá, mo fi dà sínú. So it's the same life tó ń gbé ní London náà. Yes, there might be different because of maybe the environment or ìyàtọ̀ máa wà, because you will know you are not in London and they have big, big houses. Lẹ́ẹ̀kan sí, mo dúpẹ́ lọ́wọ́, ṣé host ni wọ́n máa pẹ́ ni tó máa gbàyàn sílé àbí? Àwa ni guest. Àwa ni guest. It doesn't mean we are still on our Yoruba nation. If we declare Yoruba nation, what doesn't governor going to do? Bí a kẹ́ rephrase ọ̀rọ̀ yẹn, mo get it dáadáa. Èèyàn kan ní, "Yes, I watch it. It's very painful movie." It is a very painful one, but there's a lot to learn from it. So what am I trying to say is, a dúpẹ́ lẹ́ẹ̀kan sí àtẹni tí ó bá wa nínú restaurant pé bí ó wọnú restaurant, wọ́n ní àwọn Yorùbá nation, wọ́n dẹ̀ kí wa dáadáa. Èèyàn kan drive wa láti Leicester, 2 hours ló take wọn láti Leicester wá bá wa ní Manchester, and the same person was in London last week Sunday. Kódà wọ́n tún kó àwọn ọmọ kéékèèké mẹ́rin wá. Mo látẹ̀ tí lọ help wọn nínú mọ́tò láti gbé kan náà àwọn ọmọ yẹn, because àwọn ọmọ yẹn tí wọ́n ti sùn bọ̀, wọ́n ti jí. All this we are doing is nothing more than, okay, it's been on YouTube. Okay, tó bá wà lórí YouTube, ẹ bá wa share link yẹn fáwọn èèyàn wa tó lè lọ wò tó ní Netflix. Wọ́n wá wà lórí, if people say it's on YouTube, that means ẹni tó bá ní lórí YouTube, ẹ bá wa share link yẹn síta àbí kẹ́ send ẹ̀ sí mi. Interface fàyọ nínú gbogbo tá à ń ṣe kò ju pé we want to carry everybody along. Àfi jẹ́ káwọn èèyàn feel pé London nìkan ni wọ́n ti ń ṣe rally àbí London nìkan ni. Ẹ mọ̀ pé tí bá jáde, màá máa ṣe underground, màá máa ṣe gbogbo kìíní. I mean, I might not be able to do all that because of the time constraint, but at least we came down to, yes, host, ẹ bá mi kí host wa dáadáa. They've been very helpful. Àwọn lọ save wa lówó. Ẹ mọ̀ pé tó bá yẹ pé hotel la lọ nísìn, mo ní ráyè jẹ pepper soup, turkey pepper soup, mo dẹ̀ nílé mu Origin Zero. Yes, okay, somebody say rise, roar and revolt. Okay, ẹ jẹ́ kí n kọ́. Èmi kọ́ mọ̀ pé R R ni. Ẹ jẹ́ kí èmi náà kọ́ sínú ìbọn pen mi wá. So the meaning of the three R is, sorry, is rise, kíyàn rise sókè, roar, kíyàn roar bí tiger, then revolt. And that's exactly what we are doing now. We are rising, we are roaring, then I'm a revolt. Koiki, my old uncle, my old uncle is troubled about the news of Obasanjo Adebanjo Bini. News here, as far as I can concern, is not authentic.
Okay? News pé Ọbásanjọ́ àti Pa Adébánjọ bá UN sọ̀rọ̀ pé restructuring is not, as far as I'm concerned, is not an authentic audio. I mean, it's not an authentic news. Mo dẹ̀ mẹ́ni tó fi audio yẹn sílẹ̀, but I'm not gonna mention the name. Èèyàn mi dáadáa lẹ́ni tó fi audio yẹn sílẹ̀, and I don't even think that audio is recent. So I might be wrong. Kò mí pé torí pé mo sọ báyìí pé kẹ́ accept it, but I'm saying from my own angle, my own view, my own, bóyá àwọn táwa náà bá sọ̀rọ̀ pé ṣó sure, ṣó kò confirm. I don't think that is a confirmed and a legitimate. Okay, I think somebody has already put the link of the YouTube. Ẹni ẹ ti bá wa fi sórí Koiki Odùduwà. Bí akẹ́ bá wa lọ sórí àwọn other page wa, Mr. Ọládìméjì, ẹ kàn sáré lọ sórí Koiki Media àti YouTube, kẹ́ bá mi fi link yẹn síbẹ̀. Tẹ́ bá lè ṣe the same thing lórí Instagram, máa appreciate it. Àbí kẹ́ send it sí mi nínú inbox so that àwọn tó bá ń béèrè, mo lè má share lórí YouTube àti Facebook, but mo lè share fáwọn èèyàn tó bá ń béèrè since tó ti wà lórí YouTube. Rise, Roll and Revolt. So once again, Mrs. MK Abiola, somebody said, "I'm just watching the" ẹ̀yin tẹ́ bá ti ní smart TV yìí, ẹ ṣáà rọra nà ẹ̀yin máa. Somebody, "I'm watching it now." India is an Indian film, but it is very powerful. It talks about the culture. It talks about the same thing that they've done to us. Ẹ̀ẹ́dẹ̀gbọ́n kan tí ìyá wa MKO sọ. Mo rí ń bẹ̀ ìyá mi Stella Ojo. Let us remove English. Mr. Olademeji, ẹ lè send it sínú inbox mi. If we remove English, tá bá yọ English kúrò nínú gbogbo èdè tá à ń sọ Nàìjíríà, that means pé everybody máa ma sọ kábàkábà ni, àní gbọ́ra wa mọ́. So we should not feel concerned or feel òyìnbó wo ni mo fi wá ń bẹ̀ yẹn, àbò Yorùbá wo ni kí n sọ kà má wà. That's the message from Mrs. Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá pé ibi táwa ń lọ, we are there already, and she still give me that 100% assurance. And like I said, àwọn ọlọ́pẹ̀ mi, èmi rí miss call yẹn and I called her back. Wọ́n tẹ̀rọ pé mo ti sùn ní à láago mélòó Kóìkì sùn kẹ̀. Ìyàwó mi gan mo sọ pé mo sì máa ṣe program lálẹ́, kí ló máa ṣe sí? Wọ́n ti gbà kámú. Somebody, "I'm watching the 3 hours on Netflix now." Thank you so much. Ó wà important. Ẹ lè pause kẹ́ gbọ́ Koiki Media, kẹ́ farabalẹ̀ kẹ́ lọ gbọ́ later. Yes, we shouldn't feel depressed. Ẹ ṣé gan ni, Mr. Johnson. So I know a lot of you, because ṣẹ́rí nǹkan ṣe yẹn, nígbà táwa náà bá fẹ́ ṣe tiwa, wọn ní ò gbọ́dọ̀ disturb wa. I will send the link for the movie to your WhatsApp. Okay. We should not also feel discouraged. We continue with what we are doing. I know we are going to fight, but I don't want to use that as my eye mark of my program tonight. I just want us to have it at the back of our mind that at the right time, lásìkò, ní ìgbà tí Ọlọ́run bá darí, ní àkókò. And Mrs. Onitiri still talked about declaration nígbà tá a sọ̀rọ̀ lálẹ́. There will be a declaration. So for me now, I think we are still on the right track. I know a lot of you want us to say ká declare lọ́la, but tẹ́ bá láǹfààní àti lọ wo fíìmù yẹn, ẹni tó bá ti wò ó lè agree pẹ̀lú mi pé that film, the declaration tá à ń sọ pé a fẹ́ declare, tẹ́ bá wo fíìmù yẹn, ẹ ní àwọn point kan tẹ́ máa mú já. I couldn't write anything because bí ìgbà táwa nu sinimá ní inú ilé host wa, very beautiful place and very big, massive, five bedroom. Mo lè ṣe kéèyàn fún yín. It's a five bedroom house, so just think about that. Five bedroom house, massive kitchen. It's kind of life I want our people to live. But this is where we are. Our people cannot live that kind of life. So.
So mo dúpẹ́ lọ́wọ́ host wa. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá pátápátá. Ẹ máa contribute sínú àwọn account tí wọ́n ní ká máa contribute sí. Ẹ má jẹ́ kó sú wa. I know a lot of people sometimes are very skeptical when it comes to money. But nígbà tí kò ń ṣe pé mo ní ẹ lọ dáwó sínú Koiki Media pé a fi ra nǹkan kan yàtọ̀ sí èyí tí mo ṣe ń bá lọ lórí walkie-talkie mi. Kò tí ì pé 50, but mo dúpẹ́ pé a ṣe ń push ẹ̀. But I want everybody to go and donate to the central account. Ó wà important. Ẹni tó ò bá ti fowó sínú ẹ̀, ẹ gbìyànjú, Ọlọ́run á bò yín láṣìírí. Ẹ lọ fowó sínú central account. Ẹni tó ì tí fowó sínú account Onítìrí Òmìnira, kì í má tẹ̀sí pé Onítìrí Òmìnira, because an òmìnira, ẹ lọ fowó sínú ẹ̀. Please, what is the title of the movie? It's called Rise, Roar and Revolt. 3R. Rise, Roar and Revolt. So tẹ́ bá ti type double R mẹ́ta, ó máa gbé jáde. But the full meaning is Rise, Roar and Revolt. Ẹ lọ wo fíìmù yẹn. You will cry. Mo ń béèrè lọ́wọ́ Mr. Heritage pé ǹjẹ́ British lè apologize rárá fún atrocity tó ti commit ní gbogbo àgbáyé? Ah, wọ́n ní gbèsè nìyẹn. Kódà mo bí yẹ, kódà mo ń sọ fún Mrs. Onítìrí nígbà tí mo bá wọn sọ̀rọ̀. You know, we talk like mother and son. Mo ní mo ṣe ń wo fíìmù kan, and which was true, because fíìmù yẹn àìtí parí ẹ̀, ìgbà tá lọ jẹ pepper soup àpọ̀sẹ̀ àṣẹ wàá padà sí pálọ̀ ni mo rí pé wọ́n ti pè mí, mo wá pè wọ́n padà. Mo ní kódà mo ṣe ń wo fíìmù kan tí mo wá ní ṣé British lè apologize? Wọ́n ní wọ́n ní apologize o, because tó bá apologize, wọ́n máa san gbèsè tó pọ̀, and that's where the problem is. British doesn't want to apologize. Tó bá apologize pẹ̀rẹ́, that means wọ́n ti admit sí gbogbo atrocity tó ṣe ní gbogbo continent tó bá lọ àti ìlú tó pè ní Nàìjíríà. The same way that film talks about how culture was suppressed, how people were marginalized, how a weapon, ah, ilẹ̀ máa jà. Ṣe rí, tá a bá ń sọ pé a máa jà, ẹ má get ọ̀rọ̀ yẹn wrong. Mọ̀mísí mi máa ń ní yé máa sọ pé a máa jà, a fẹ́ defend ara wa ni, because tó bá ń sọ fáwọn èèyàn pé a máa jà, àwọn èèyàn máa fi lọ́kàn ara wọn pé, ah, Koiki, kí ló mean pé a máa jà? That means pé bí àbúrò àti yàn push pé bí a mọ̀ instigate violent or something. No, tó bá gbéjà wá, ṣé à ní defend ara wa? Ìbéèrè ni mò ń bi gbogbo ẹ̀yin àgbàlagbà tẹ́ wà lórí ètò àtẹ̀yin ọmọdé. Mo kí ń bẹ̀ Mr. Abdulaziz Bello. Ṣé tí Fúlàní bá gbé ìjà wá, ṣé a gbọ́dọ̀ defend ara wa? Ẹ lọ wo ohun tó ṣe nínú ẹni tó bá ti rí fídíò yẹn, ó ti wà in circulation, a lè post ẹ̀ sórí social media. Kódà nígbà tí mo fi ń wọn host wa pé kó wo fídíò yẹn, bóyá ẹ pọn bọ̀bọ̀, ẹ má bínú ọ̀rọ̀ tí mo fi sọ yìí, it might look like a dirty word, but that's the way I can explain it. Mo hope pé kò ń ṣe because mo bá bọ̀bọ̀ ẹ̀ coordinator sọ̀rọ̀, Ibrahim. When things happen, they call us and I call them as well. So tó bá dọ̀là la máa pè wọ́n padà lọ́la. Ẹni tó bá lè support wọn for bí àwọn ọmọ tó wà lọ́sípítù, kò ń ṣe literally pé ní láti send owó sí mi o, ẹ̀gbọ́n mi wọ́n ní kí n sọ eléyìí o, but we all understand. Okay, ẹni tó bá lọ gbọ́ program tí mo ṣe lánàá, the first caller was this guy. Wọ́n dẹ̀ náà máa ṣe awareness. Fúlàní attack wọn, wọ́n wà lọ́sípítù nísìn. I think about maybe a couple of them in the hospital. So if you think that maybe you want to give them something, I will give you their number. Ẹ pè wọ́n direct, 5,000, 10,000, ẹ fún wọn. Ẹ má béèrè lọ́wọ́ mi pé kí ni nǹkan táwọn ṣe fún Fúlàní. A ní láti mọ̀ yẹn, but ó dà pé wọ́n náà rí méjì kan mú, and I'm just gonna leave it that way. Mo bi wọ́n náà pé kí báwo ló ṣe ṣẹlẹ̀ tó fi di pé Fúlàní attack ìbí, ó yẹ kí gbogbo yín wà together ni.
And what he was explaining to me was from, because I spoke to him, ó ní àwọn kan wà níwájú, bóyá àwọn ń dúró dà àwọn kan, and àwọn tó wà níwájú yẹn, and àwọn ọmọ wa tó dẹ̀ ń ṣe rally, ah, tó bá jáde, they don't have any weapon, rally ló ń ṣe. I don't have the account, but tẹ́ bá need number coordinator Ìsẹ́yìn, ẹ pè mí, màá fún yín, kẹ́ pè wọ́n, kẹ́ pè é ntọ́lọ́n bá bóyin láṣìírí, kẹ́ ṣe fún wọn. Ẹ má send owó sí account mi fún wọn. They have not asked me to do to, but we know that, I mean, these are people that wanted to do something and they've gone out and they've been attacked. Tó bá jẹ́ pé wọ́n gbébọn dání nísìnyí, àwọn náà wọ́n máa pa Fúlàní yẹn. Ẹ lọ wo fíìmù RR yẹn, ẹ lè get message nǹkan tí mò ń sọ. Bàbá ọmọ yẹn sọ fún nígbà tí kó tó di pé bàbá ẹ̀ kú, mo kàn tún lọ sínú fíìmù yẹn ni o. Ó ní everybody must be armed to be able to fight back, pé gbogbo èèyàn láti ní ìbọn lọ́wọ́. Àwọn ọ̀dẹ̀ ní ìbọn nísìnyí tá a fi fi jà. Ẹ ṣe rí, èèyàn lè ní tìbílẹ̀ lára, ìbílẹ̀ náà lọ ní lára tó sì jẹ́ kí wọ́n má pa wọ́n. Ẹ mọ̀ kó mo sọ fún yín pé àwọn sẹ́yìn, they are ready. Tẹ́ bá lọ gbọ́ program lánàá, tó bá ní ìbílẹ̀ tá à ń sọ yìí, wọ́n máa ti pa wọ́n dànù. Òkú ni máa sọ fún yín pé àwọn èèyàn ti kú. Ṣe rí, ìbílẹ̀ ó ní bó ṣe máa ń ṣiṣẹ́. Ẹ jẹ́ ká gbọ́ra wa yé dáadáa. Mo kí ìyá tó bí mi lọ́mọ. A ṣì wà ní Manchester, a ṣì ń jayé Manchester. À ń bọ̀ ní Washington, mo ní Washington, mo ní Washington, à ń bọ̀ ní Birmingham lọ́la. Gbogbo ẹni tẹ́ ẹ máa wà ní church, ó ṣeé ṣe kẹ́ pàdé wa ní church yín, Redeem. A ní wọnú church ò bá a máa wà lágbègbè yẹn, àwọn tó wà ní Birmingham. So I know it's a short notice. If you can catch us there, you will catch us there. We will be there for a few hours before we start making our way back to London. Wọ́n níbi kan ní gbogbo àwọn church yẹn wà, Redeem. Anyway, ẹ mọ gbogbo àwọn church tó wà ní Birmingham anyway. So what I'm trying to say is, ìbílẹ̀ tó wà lára wọn yẹn, òun ló save wọn díẹ̀. Whereabout? Ìyẹn wà lágbára o. Wọ́n ṣáà sọ pé ibi táwọn church pọ̀ sí ní Birmingham. Ẹ̀yin tẹ́ bá ń lọ church ní Birmingham, ẹ máa mọ ibi tí mò ń sọ. Bàbá Heritage dẹ̀ ti sùn, mo lè máa lọ béèrè lọ́wọ́ wọn. He's already sleeping, he's tired because àwọn lọ drive. But I will give that information tomorrow. Ẹ ṣé gan ni ìyá tó bí mi lọ́mọ. I am from Ishara in Remo Local Government. Ẹ ṣé gan ni, Mr. Abdulaziz. So what I'm trying to say is, ìyẹn kan ní I'm washing it now. Washing tẹ́kọ̀ yẹn bẹ́ẹ̀ tó ń faṣọ tó ń fa bọ́ ni o. Watching lẹ́fẹ̀ẹ́ sọ, Mr. Aziz Matomi. But tomorrow I'll give update about the location tá a máa wà. Ẹ mọ̀ pé tí Koiki bá ti wà live, everybody máa mọ̀ bí tá a wà, àbí? Nígbà tó yẹ pé fi wá kidnap mi, àbẹ́ fi kidnap mi ni, ẹ lè kidnap mi now. I'm just joking. So to come back to the conversation, àwọn ọmọ tí wọ́n attack yẹn, the name of the film is RR. Ẹni tó bá ní Netflix, kẹ́ lọ wò ó, wà very very powerful. Àwọn tí mo ní wọ́n attack yẹn, gbogbo abẹ́ kan nú wọn, ẹ̀jẹ̀ sókè síbẹ̀ ni. So bóyá wọ́n ṣe léṣe ní abẹ́ ibi táwọn ọkùnrin yẹn, ó yẹ yín, mo má fi gbogbo ẹnu sọ̀rọ̀. But what I can say is, tó bá ní iṣẹ́ lára, Fúlàní ti lè pa wọ́n. So let's give thanks that they are still, I mean, kò mí pínyàn níṣẹ̀ṣe lára, ó sì lè create a bit of damage, but damage yẹn lè máa pọ̀ ju bá ṣe fẹ́ lọ. Ó ní bí ṣẹ̀ṣẹ̀ ṣe bá ń ṣiṣẹ́ for those that are into it. I stayed in London, but I was in Manchester during the Trafalgar Square awareness, but very happy to see you in Manchester today. Okay, Shigani. So we continue to tell our people, ẹ jẹ àmàlà, ẹ jẹ ewédú. We don't want to lose anybody. And again, it's just for me to come out and appreciate those in Manchester. That's all the program is all about. I'm not going to stay long. I'm tired. You can tell with the voice. So I'm going to wind down. By tomorrow, my energy will be back again and we will continue from where we stop. We are already At the right track. We must not have any doubt in our mind that Nigeria is not going to break. It will break. There's nothing that can hold it. Nigeria will break. Mo kí Bàbá wa Wo TV. Each time I see him replay my video, sometimes I sit there and I'm just watching it again. And I appreciate him. I mean, he has stamina. Mo mọ bó ṣe ń ṣe o. He plays the video 3 hours, he's sitting there, he's listening. I'm like, "Ah, oh, Baba, let's give thanks to him." So, mo kí yín dáadáa, Baba wa Wo TV. I know you're gonna do this again tomorrow. Mo dẹ̀ kí gbogbo àwọn tó ń bá yín ṣiṣẹ́ náà. We appreciate. My name is Olawumi Koiki. Let me go and sleep so that we can have the same energy that we had coming down to Manchester as we're heading to Birmingham tomorrow. I'm going to give the address of the Birmingham first thing in the morning so that you will be able to know if you can catch us there. If you can, if you can't, ẹ má stress. We will still come back again. We're coming back to Manchester again. Mo rí kan náà àwọn ọ̀rẹ́ mi Axoba. Mo lọ bá níbi tó ti ó ní bakery ní Manchester. Àwọn tó mọ̀ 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 ní dárúkọ ẹ̀. Bó ṣe rí mi báwo ni, "Ah, Koiki, ah," ó kàn wò mí, bó kàn mí rí báyìí pé, "Ah, ìwọ tó quiet ní school." Pàdé mi gidi ni o. Ó ní bakery ní Manchester. Ó wá pè kan náà àwọn pàdé wa kan náà ní America. Ó dà pé Chicago nìyẹn wà. Bí yẹn ṣe rí fídíò call tó gbé fún mi báyìí tí mo, ah, I mean, like I said, Yoruba Nation doesn't mean we'll be enemy to Yoruba people. We are not enemies to PDP Yoruba. We are not enemy to APC Yoruba, but we just don't want to be part of their shenanigans. It doesn't help anybody. So kódà mo sọ fún pàdé mi yẹn pé màá bá wọn dáwó sínú Founders Day tó fẹ́ ṣe ní next month, even if it's ₦10,000 àbí ₦20,000, màá send ẹ̀ sí wọn. Mo rí ń bẹ gbọ́n mi ìgbèjà mi Ọlọ́run. So let me go so that I don't lose my voice. I'm very tired. But thank you so much, Manchester. We will let the next city know in time. Thank you so much, Dr. Benjamin. Mo kí ń bẹ yá mi Ọlájùmọ̀kẹ́. Odò agbèwà kò ní gbé ọ̀dàlẹ̀. Let's remain calm. Please let me know when you're coming back, Mr. Koiki. Okay. Let's remain calm. A kí gbogbo àwọn tó wà ní, okay, ṣé Mostyn Lane níbi táwa yẹn? Yeah, Mostyn Lane. Mo kí gbogbo yín pátápátá. The Yorubas are doing very well. Mostyn Lane is like Peckham. A dúpẹ́ fún àwọn ọmọ Yorùbá. They're doing big things. We appreciate you. We love you. But we can do the same thing in Yoruba land, but not now because the country is not working. Mo kí gbogbo ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí. Oorun ayọ̀ la máa sùn. Good morning, good evening, and good night. Bye for now.